Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìkórira, kò sí nǹkan tí ò lè ṣe fún yàn láyé. Tó o bá ti kórira èèyàn kan, tó o bá ti fẹ́ràn ẹ̀, tàbí tó o ti gbọ́ nǹkan kan tí ò dá nípa èèyàn, wọ́n lè fún ẹ, wọ́n lè mú ẹ ṣìnà, torí pé ẹni tán sọ̀rọ̀ nípa ìfún yẹn gan, ó lè jólóore títí ẹ gangan. Wọ́n wá ní Tọ́pẹ́ Àlàbí, ó ti ń ṣe kinní kan nísìnyí gan, ẹ ti wọnú ayé o, ẹ ti ń báyé rẹ o, ẹ ti ń ṣe kinní kan kinní kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan gbà ẹ̀. Thank you very much. Nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, tó o dẹ̀ mọ ìsàlẹ̀ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ yẹn, o kàn jáde, o dẹ̀ sọ̀rọ̀ nǹkan tó mú ẹ lọ́kàn ara títí ẹ àti bó o ṣe fìlè ń pa ẹ̀, o dẹ̀ sọ. Ayé agbára là ń gbé, níbi tó jẹ́ wípé tá ò bá ṣọ́ra láti mọ ohun tá a fẹ́ sọ jáde lẹ́nu wa àti nǹkan tá a bá ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ àti bá ṣe fẹ́ rìnrìn àjò ayé wa, nǹkan lè bàjẹ́ mọ́yàn lọ́wọ́. Nígbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, mi ò ní owó tí màá fi ra aṣọ wọ̀, tí màá fi ṣe fídíò mi, dèpòdépò pé màá lówó tí màá fi ra earring sétí. So ìwọ̀nba earring táwọn èèyàn ń fún mi, àwọn tó fún mi ní earring kéékèèké náà máa ń fún mi. Kí la pè ọ́ fún? Earring kékeré ni wọ́n fún mi, wọ́n ń dáṣì mi ni. Mi ò lówó aṣọ, mi ò lówó bàtà, bẹ́ẹ̀ ni mi ò lówó earring. Mo fẹ́ràn oge, ṣùgbọ́n mi ò lówó ẹ̀. Ọlọ́run ò tí ìfijọ́ kan dá mi jókòó rí ó ní Tọ́pẹ́, má lo yẹtí, má lo ṣéènì, má lo wíìgì. Ọlọ́run ò bá mi sọ́rí. Orí mi tí mo máa ń bò wọnú church, Ọlọ́run kọ́ ló sọ fún mi pé kí n máa borí wọnú church. Èmi ni mo mọ̀ ọ́ mọ̀ sọ pé níbikíbi tí màá ti mínísítà láyé, àfi táwọn bá sọ fún mi pé kí n dé wíìgì mi lọ́bẹ̀, tọkàn dédé wá bọ́ mi pé kí n wá kọrin nìkan ní mi ní borí. Ṣùgbọ́n tí n bá ti mo jẹ́ ẹnìkan tó yẹ pé mo wà dramatic gan, tí n bá ń kọ orin kan, tí n bá rí pé orin yẹn ò nílò earring, mi ò nílò earring nínú fídíò yẹn. So tẹ́ bá wò mí nínú fídíò bẹ́ẹ̀, ẹ ní rí earring létí mi. Mo rí pé orin yẹn ò jẹ mọ́ ni. I'm a theatre practitioner to the core, so I know what fits each song that I sang. So when I want to shoot my video, I know how to dress for each videos. Gbà yẹn lọ́hùn-ún, àwọn èèyàn kì í rí earring tó tóbi létí mi. Wọn kì í rí, wọn mọ̀ pé mi ò lówó fi rà á ni. Wọn mọ̀ pé nǹkan tí mo rí lò ni mò ń lò. Wọn tún wá mọ̀ wípé nínú fídíò tí mo fẹ́ yà ń gbà yẹn, ibi tó wọ́ sí nìyẹn wípé mi ò gbọdọ̀ lo earring. Báwo ni mo máa kọrin kílé má dàwòrò tí mo dẹ̀ fẹ́ sunkún, mo dẹ̀ fẹ́ wà lábẹ́ igi, mo fẹ́ wà nínú ìyà, kíkiní yẹn bá lè jọ nǹkan tí mò ń sọ, kí n dẹ̀ tún lo earring? Ṣé ẹni tó bá ń jìyà máa lo earring ni? Ṣó ń rówó ra ni? Àti pé nígbà ẹ̀gọ́ èmi gan tiẹ̀ ní. Nígbà tó wá dé stage kan nínú ayé mi, Ọlọ́run wá ti ń dá mi lóhùn, torí gbogbo ìrìn àjò ayé mi, èmi àtọkọ mi, gradual process ni. Àti ìsáré lé nǹkan kan rí láyé yìí. Èmi àtọkọ mi Sọjá Àlàbí, àti ìsáré lé nǹkan rí dọ́tà tí rìnrìn àjò ayé wa ní pé ká wá lé kinní yẹn, ká sọ pé tá a bá ti rí kinní yẹn o, nítorí máa gbà lá máa fún o. Àṣírí tẹ́ ẹ bá ti rí wa, tá a bá ti ṣe anything ìtọ́lọ́run fún wa láàyè àti lóore ọ̀fẹ́ láti ṣe láṣẹ. Ọlọ́run ọkọ mi á ní tó tọ́lọ́run bá ti ṣe ẹja filẹ̀. Ṣàṣà la fi rí ẹni tó ràn wá lọ́wọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wa títí wá o, ní títí wá o, a lè kájú èèyàn méjì mẹ́ta lọ títí wá o. Ó ní mo ṣe 50th, mo sọ pé ẹ máa dáwó, ẹni tó 5,000 lẹ̀, tó 3,000 lẹ̀. Nǹkan tó wù mí lélẹ́yìí mo ṣe sọ, mo ṣe 50, mo ní mo pé 50 báyìí, ó yá, ẹ máa fún mi ní nǹkan. Mo mọ̀ ọ́n mọ̀ sọ ni, torí pé kì í ṣe bẹ́ẹ̀ la ṣe ń ráwọn èèyàn. À ń ṣe, a ní foundation tá a ti ń tọ́jú àwọn less privilege, a ní foundation tá a ti ń tọ́jú àwọn opó. Ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún là ń dá nìkan ná owó, àtèmi àtọkọ mi. Gbogbo ohun tọ́lọ́run fi fún wa nínú iṣẹ́ ìránṣẹ́ wa, a máa ń give it back to God three times in a year. February, third Sunday, praise the Almighty. Èèyàn méjì mẹ́ta la máa rí. Ẹlòmíà promise 1 3 million, àfún wa 1 million. Ẹlòmíà promise 1 2 million, àfún wa ní 500. Oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, tó bá di April, a lọ sílé àwọn aláìníyà, àtọ́jú wọn, àfún wọn ní nǹkan, akọrin fún wọn, àdẹ́ra nǹkan tó tágbára bá ká, àkólọ́bẹ̀. Tó bá di December, àtọ́jú àwọn opó. Opó tá tọ́jú last time, 250 ni wọ́n. Bá a ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn.
Ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún. Àtúntì mú ta Amẹ́ríkà mọ́ báyìí nísìn, àtúntì ṣe Praise the Almighty l'Amẹ́ríkà nísìn. Nígbà tí mò ń kọ orin yẹn, mi ò lówó earring ní. Nígbà tó wá dáàrin kan tí Ọlọ́run wá gbéṣẹ́ ẹ̀ dé, tèmi náà ń rí jájẹ díẹ̀díẹ̀, tí mo lè lọ sọ́jà lọ ra earring tó ń wọ̀n èmi láti wọ̀, àwọn èèyàn kan dẹ̀ wá dìde, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ wípé Tọ́pẹ́ Àlàbí ti wọnú ayé o, kò lo earring tẹ́tẹ́lẹ̀, ó ti ń lò nísìnyí o, kò pupa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti kò pupa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dúdú ni o. Ṣé ìwọ ló bí ni? Ṣé o mọ̀ pé àmà ń jẹ́ kéèyàn ṣì gbà ni? Kò dẹ̀ ní ṣì débi wípé ẹ̀ ní mẹ́rin tó pupa. Ṣé ẹ̀ tí ìrísàlẹ̀ orí mi rí ni? Mo ti dirun lórí Instagram rí, ẹ̀ tí ìrísàlẹ̀ orí mi rí. Ṣé ẹni tó dúdú máa ń pupa lórí ni? Ìkórira kò sí nǹkan tí ò lè ṣe fún yàn láyé. Tó o bá ti kórìíra èèyàn kan, tó o bá ti fẹ́ràn ẹ̀, tàbí tó o ti gbọ́ nǹkan kan tí ò dá nípa èèyàn, wọ́n lè fún ẹ, wọ́n lè mú ẹ ṣìnà, torí pé ẹni tán sọ̀rọ̀ nípa ìfún yẹn gan, ó lè jólóore títí ẹ gangan. Wọ́n wá ní Tọ́pẹ́ Àlàbí ó ti ń ṣe kinní kan nísìnyí gan, ẹ ti wọnú ayé o, ẹ ti ń bá yẹrẹ o, ẹ ti ń ṣe kinní kan kinní kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan gbà ẹ̀. Ṣùgbọ́n ibo là ń lọ? Kí la pè ọ́ fún? Tó o bá tá a bá pè ọ́ síṣẹ́ orin kíkọ, dandan ni kó ìdí tí mo fi sọ sórí ara mi yẹn,